Nàìjíríà ló gbòde. Ètò kan tó ń kọ́ni láṣà.
Kábíyèsí Ọba Sálíù Adétúnjì Olúbàdàn ti ìlú Ìbàdàn wàjà lẹ́yìn àìsàn ráńpẹ́. Ìròyìn tó tẹ iléeṣẹ́ Akọ́mọlédè Nàìjíríà létí sọ wípé kábíyèsí wàjà ní òní yìí ní ilé ìwòsàn ìjọba ti yunifásitì ti ìlú Ìbàdàn UCH. Àbí kábíyèsí ní ìlú Ìbàdàn ní ọdún 1928. Tá ò bá gbàgbé pé gbajúgbajà òǹgbẹ àwọn olórin lárugẹ ni Ọba Sálíù. Ó dá iléeṣẹ́ Ọmọ Ajé Record sílẹ̀ ní ọdún 1957. Ọba Alájé ni àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ wọn mọ̀ wọ́n sí ní àsìkò yìí. Iléeṣẹ́ wọ̀nyí ni wọ́n sì ti gbé àwọn gbajúgbajà olórin ìgbàanì jáde bíi Tatalu Àlàmú, Dáúdà Epo Àkàrà, Jimoh Ìlà Nikura. Nígbà tí Babalájé wà ní ọmọ ọdún 48 ní ọdún 1976, ó ti di ìlú mọ̀ọ́ká pòròmọ́tà àti gbé àwọn olórin jáde. Ó ṣe ìrànlọ́wọ́ ńlá fún gbajúgbajà olórin Fújì Wàsíù Àyìndé Marshal nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ ọ̀gá rẹ̀ Dr. Sikiru Àyìndé Barrister. Ó bá gbé orin Tàlàsó 84 jáde, orin náà sì di ìlú mọ̀ọ́ká. Babalájé di ọba ní ìlú Ìbàdàn ní ọdún 2016. Àwọn sì ní Olúbàdàn 41. Bàbá ṣe ọdún 6 lórí àpèrè. Kí Elédùwà bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Láti lè ṣàkọmọlédè Nàìjíríà, àbá gbogbo àwọn ibi kábíyèsí kẹ́dùn. Tó ìròyìn ajá balẹ̀ tó jáde lónìí tó ń gbóná fẹlifẹli láti mú wá sí etí gbọ̀nyìn. Má ṣe gbàgbé lẹ́ẹ̀kan sí láti máa kàn sí wa lórí Instagram, Facebook àti Twitter, pàápàá jùlọ lórí YouTube. Jẹ́ títí gbà náà tẹ́tù máa gbọ́ ìròyìn ajá balẹ̀ míì láti lè ṣàkọmọlédè Nàìjíríà. Ire o.